Bí nǹkan kò bá tún padà yí padà lójijì, ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí à ń wò lọ́ọ̀kan yìí, èyí tí yóò jẹ́ ọjọ́ 12 nínú oṣù karùn-ún tá a wà yìí, the 12th of May 2026, ìlú Ìbàdàn yóò mì tìtì tí ó gbàlejò nígbà tí olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí ó gba ìmọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, tí ó kéde ìdíje du ipò gómìnà ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé ó ti ránṣẹ́ sí gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gba ìmọ̀ sí Pasuma Wonder tàbí Ọ̀gá Ńlá Fújì, àti àwọn olórin bíi Alhaji Tirimiziu Gbọ́lágadé Àlàmú tí gbogbo ayé mọ̀ sí Tìrìlẹ́dà, àti Tèmítọ́pẹ́ tí gbogbo ayé mọ̀ sí Small Doctor, àti olórin tí wọ́n ń pè ní Qdot tó ń jẹ́ olórin tàkasúfèé ìní Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ló ti ránṣẹ́ sí láti wáá fi orin dára fún àwọn aráàlú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun ní ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí à ń wò lọ́ọ̀kan yìí. Ẹ rántí wípé láti ọdún 2019 ní Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ló ti ń díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tó jẹ́ pé bó ṣe ń ṣe ló ń lulẹ̀. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ìyẹn lọ́dún 2019 àtọdún 2023, tó sì jẹ́ pé ìgbà kẹta rèé tí yóò fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn bó bá rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú All Progressives Congress gbà, nítorí pé ìròyìn tó ń lọ báyìí ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, àti àwọn àgbààgbà pẹ̀lú alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ iná náà ti fòǹtẹ̀ lu sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn the senator representing Ọ̀yọ́ South at the upper chamber of the National Assembly, Senator Sharafadeen Alli. Ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni Adébáyọ̀ Adélábù yarí kanlẹ̀ o. Ó ní òsẹ́ni tó fòǹtẹ̀ lu Sharafa. Ó ní irọ́ ni wọ́n pa mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ó bá fòǹtẹ̀ lu Sẹ́nitọ̀ Sharafadeen Alli, ó ti máa sọ fóun bóun ti fòǹtẹ̀ lu Sẹ́nitọ̀ Sharafadeen Alli, ṣùgbọ́n tó ní kò sọ nǹkan kan fóun. Eléyìí tó túmọ̀ sí pé ìpàdé dorí pápá, àwọn yóò jọ figagbága ní ẹni bá sì jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé tí wọ́n ń pè ní direct primary, níbi tí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá yóò ti láǹfààní láti díje du ipò, láti díje dìbò fún, láti dìbò fún olùdíje tó bá wù wọ́n. Òní ló máa yanjú ọ̀rọ̀ ṣá o. Ọjọ́ Ìṣẹ́gun tí ṣe Tuesday ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn ọjọ́ 12 nínú oṣù karùn-ún, ìní Adébáyọ̀ Adélábù mú láti kéde èròǹgbẹ̀ láti ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́ àtẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó ń bọ̀, tó sì jẹ́ pé Pasuma, Tìrìlẹ́dà, Small Doctor àti Qdot ń ló pè gẹ́gẹ́ bí olórin láti wá fi dá àwọn èèyàn lára yá ní ìlú Ìbàdàn ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí.